Yeah. Agbóborógbó tóbi nù ń bó ṣe lé àgbà òkété forí òkìtì ṣe yẹ̀ wò.
Oṣù lé oníbodè sílẹ̀kùn. Oṣù lé oníbodè sílẹ̀kùn. Oṣù lé oníbodè sílẹ̀kùn. Ìsìnkú ọ̀run ẹ pẹ̀yìndà. Ìsìnkú ọ̀run ẹ pẹ̀yìndà. Ìsìnkú ọ̀run ẹ pẹ̀yìndà. Ẹ káàbọ̀. Ẹ kú rìn. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín wípé mo pè yín, ẹ jẹ́ mi. Kò sóhun méjì tí mo fi pè yín ju ìpinnu àti àdéhùn tó wà láàrin wa lọ. Ẹ dákun, wọ́n ní kọ́kọ́ lè wé iná jó ni, wàràwàrà báyìí náà ní ọmọdé ń toko èsìsì bọ̀. Ó yá, ọ̀kàrí, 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 ọ̀kàrí. Ẹ ṣeun. Ó yá, ẹ padà lọ kẹ́ ẹ lọ wábi fẹ̀gbẹ́rọ̀. Ẹ má lọ. Jìgbìn jìgbìn.
Ilé ayé jìgbìnì.
Jìgbìn jìgbìn.
Ilé ayé jìgbìnì.
Jìgbìn jìgbìn.
Ilé ayé jìgbìnì.
Wọ́n lẹ́ni mojú òkú ló pa bìnrin, ọ̀gbẹ̀rì ni òun mojú ọ̀nà ọ̀gángan lalákí ń sọ fọ́mọ àwọn.
Jìgbìnì jìgbìnì.
Ilé ajé jìgbìnì.
Jìgbìnì jìgbìnì.
Ilé ajé jìgbìnì.
Jìgbìnì jìgbìnì.
Ilé ajé jìgbìnì.
Ẹ ọba, bàtà eléyìí owó máa gara o.
Kí ni dé ṣe?
Mọ̀ kí bàtà ọ̀gá ẹ ló máa jẹ́. Bàtà olówó máa wọ̀n.
Bàtà ọ̀gá mi kọ́, èmi ni mo ní. Bàtà ọ̀gá mi ló máa jẹ. Bàtà mi ní.
Wọ́n ní bàtà wọlé. Ṣé bàtà tó wọ́n ọ̀rọ̀ mi tí wọ́n ń tà ní? Wọ́n tó tà lórí igbá. Àwọn làwọn dẹ́rù bọ̀. Ìwọ bàtà ilé.
Pọ́pátì ò dáa. Ẹ̀yin ọmọ tálákà báyìí, ẹ máa ní problem gan, ó ti jọ ẹ lójú gan. Owó gidi náà ta, ó ti yẹ bẹ́ẹ̀ nísìnyí. So mo mọ̀ ẹ̀hẹ́n, ó dẹ̀ mọ̀ pé inú ilé ọlá ń bí lèmi wà. Ah, jóná, ṣé house boy ló ń pè mí bí ni? GM ni mí, general manager, èmi ni mo manage gbogbo ilé.
Láì ṣe òtẹ́.
Ọ̀rọ̀ láì ṣe òtẹ́ẹ̀lì kọ́ o, bí ilé ìṣe wa yìí, tí ọ̀gá mi bá ti lè lọ ìlú òyìnbó, ayé ọlọ́ba ni mò ń jẹ. Orí bẹ́ẹ̀dì ọ̀gá mi gangan, ibẹ̀ ni mo máa ń gbé ọmọ wọ̀ tí mo ti máa ń fọ́ ọmọ. So tó dẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀gá òde ní ìdí kan mímì lọ́wọ́ wò ọmọ mi gan tí n bá gbé wọlé wá, ó máa ń rò pé mi ni mo kọ́lé ni.
Síbẹ̀ ni ọ̀gá ẹ fẹ́ ìgbà ètò náà?
Bẹ́ẹ̀ ni, ó fàyè gbà mí jù bẹ́ẹ̀ lọ.
Olúwa bàtà yìí.
Mo ra kí ni ṣẹlẹ̀?
Ayé ọlọ́ba ló jẹ́ o.
Ayé ọlọ́ba
Ayé ọlọ́ba.
Àbí wọ́n bá lu mọ́mì. Mọ́mì, mọ́mì, mọ́mì. Báwo ló ṣe ń ṣe yín?
Mọ́mì, ẹ pẹ̀lẹ́.
Gbà mí ò rí bí mọ́mì ṣe ń ṣe ni.
Àjọkẹ́, òun ẹ̀ ti lò fún ọgbọ́n ẹ̀.
Mọ́mì ti tán ni. Mi ti understand bó ṣe ń ṣe.
Ok, ṣó ti pé bọ̀dẹ́ ẹ̀?
Bọ̀dá mi.
Ẹ pé wọ́n, pé wọ́n kó sọ fún wọn.
Pé wọ́n. Mọ́mì, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Òun ló ń ṣe é gbé kọ́ ọ.
Ayé tó ń fi fóònù kọ́.
Mo kàn wò pé báwo ló ṣe ń cope life ẹ pẹ̀lú gbogbo struggling, struggling, struggling.
Hello, Àjọkẹ́.
Hello, bọ̀dá mi. Ẹ gbogbo lẹ wà. Ẹ wo ọ̀rọ̀ mọ́mì ò yá o, mọ́mì tuntun ti bẹ̀rẹ̀ o.
Ah, mami, kí ló ṣe wọ́n?
Nǹkan tó ṣe wọ́n yẹn, ara wọn ò tiẹ̀ yá rárá rárá, mi understand bó ṣe ṣe. Ẹ máa bọ̀ lé, ẹ máa bọ̀ lé.
Ẹ lògùn wọn fún wọn náà.
Bọ̀dá mi, ẹ̀yin náà mọ̀ kẹ́ tó kúrò lé láàárọ̀ pógun wọn ti tán, ogun mọ́mì ti tán.
Ah, ok, o tọ́ máa ní ojú máa ti tán lóòótọ́.
Má bọ̀ ká máa gbé wọn lọ sí hospital.
Ibo lẹ wà báyìí, ibo lẹ wà?
Ẹ má worry, má worry. Mo ń bọ̀ sí i, tí bá ti ń bọ̀ máa gba ọ̀dọ̀ àǹtí nọ́ọ̀sì yẹn, máa mú wọn dání. Tó ti ẹ á bá mi treat wọn.
Ó yẹ, máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Wọ́n làwọn ti bọ̀.
Ẹ pẹ̀lẹ́, mọ́mì.
Ẹ jọ, mo gbọ́ gbogbo ohun tí ò ń sọ yẹn, ṣé síkùsẹ́là ni mọ́mí ẹ ni?
Ah, so normal sa. Ó lè ti ẹ̀ nàrígbó lé àbí? Àwọn tó bá ti ń dàgbà, ó lè máa wọ́ àgbàlagbà ni.
O ti ń bínú, o ti ń bínú.
Sókùn sára kọ.
O ti ń bínú. Ṣé bí wàá dé ṣàlàyé fún mi pé ogbó ló dé o, tí ara ṣẹ̀ṣẹ̀ ń dára gbà lọ, ó dá ọ̀rọ̀ tí o tó kanra, ó dá sí kanra.
Gbogbo àtàjà yìí táìmù ọgbọ́n kì í mọ lọ lẹ́sìn. Ẹ wo bí ọba ó rẹ̀ ṣe mí lórí kan. Mọ̀ kí ó tó bàtà yìí ó tún bẹ́ẹ̀ ṣé wọ́n yẹ kiri. Ṣé mo lè rí àbí 5,000 lọ́wọ́ ẹ̀?
O lè rí.
5,000.
O ti rí mi fín, èèyàn òkè rẹ́ni tó bá lówó lọ́wọ́ jù lọ fún. Kódà torí pé ẹnìkan ní nǹkan ju yàn lọ, èèyàn máa ń torí ẹ̀gbẹ́ ń bọ̀ ọ̀dà. Ó ti yẹ. Ẹ ná ọ̀gá mi ṣì kó 95,000 kan fún mi níjẹta nínú àwọn allowance mi.
Ó tẹ̀ fún mi ní 5K nù, máa dá padà fún ẹ.
So ńgbà tí mo wá délé níjẹta yẹn, mo á kó 80,000 fún ìyàwó mi torí ilẹ̀ kan wà tí à ń sanwó ẹ̀ díẹ̀díẹ̀, àwọn estate kìíní kan tó máa ń tà nísìnyẹn yẹn. Mo kó 80,000 yẹn fún un. Mo wá kó 10,000 fún pé kó ra oúnjẹ sílé. 5,000 tó kù èmi náà lẹ̀ sára. Mo dẹ̀ gbọ́mọ lánàá, mo fún yẹn 2,500. Mo mú nǹkan, at least mo lo ògò bíi mẹ́rin. So ìtókù náà lèmi náà ra yín jẹ títí tí mi máa fi wọlé.
So o lè rí àbí 2 bay ìyá mi rárá?
O lè rí, o lè rí, ṣùgbọ́n tí màá ṣe fún ẹ rè, torí ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀, tọ́jú rẹ̀ wá sóló ń pọ́líṣì bàtà, máa fún ẹ ní 200. Mo yọ̀ǹda, ó kù 4,800, wọ́n ní kó jára mọ́ṣẹ́ débi pé 4,800 tó kù wàá rí gbà, kò ní séwu, má pẹ́. Oya, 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 jára mọ́ṣẹ́, gbéra ńlẹ̀, jẹ́ kí n ti géètì, jẹ́ kí n ti géètì. Kí ni ẹ̀ gan-an àròdàròdà ló kàn fúnra rẹ̀.
Ẹ wò, ẹ̀yin náà mọ̀ pé èmi ni mo ń treat mọ́mí before now. But condition wọn sìn, ó ti kọjá pé à ń fún wọn ní oògùn lábẹ́lé.
Wọn ò respond sí anything, wọn ò respond sí treatment. Mo máa advice yín pé kẹ́ gbé wọn wá sí hospital so that wọ́n á lè run general test fún wọn. Doctor á lè tọ́jú wọn dáadáa.
Ọ̀rẹ́, ó yọ yọ yọ, ẹ jẹ́ ká máa gbé wọn lọ sí hospital, ó yá. Àbí?
Ẹ wò, àti nọ́ọ̀sì, ẹ máa lọ, àwọn máa gbé wọn báyìí.
But ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pẹ́. Torí wọ́n need the treatment ní kíákíá báyìí.
Ara nísinsìnyí máa gbé wọn máa rí.
Alright, a máa dúró dè yín.
Kò sí wàhálà, máa gbé wọn wá.
Uncle Ọlámídé, kí ló dé tẹ́ ní kó máa lọ tẹ́ jẹ́ ká máa gbé wọn lọ sí hospital lẹ́ẹ̀kan náà?
Ah! Kí ló máa ṣì yẹn náà? Àfojúsọ òmójú rárá rárá. Ah! Àwa làwọn understand nǹkan tó ń ṣẹlẹ̀. Kò sówó lọ́wọ́ wa ni. Àlè lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. A máa tọ́jú wọn náà. Ẹ bọ̀dá mi, how far ń sìn? Kí la máa ṣe wo? Ọ̀rọ̀ ìtúsú mi ò, kí la máa ṣe? Èwo bí wọ́n ṣe ṣe mi láìkí wọn o. Báwo ẹ wò, jẹ́ ká wá bá ṣe máa wówó ká gbé wọn lọ sí hospital o.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ọmọ Ọlọ́run ni ìwọ ń ṣe. Ò ní kú ikú kíkú kan bí kò ṣe yí ẹ. Ìwòsàn láti òkè wá jẹ́ kó bà lé ọ ní orúkọ Jésù. Ìwọ ò ní kú. You shall not die but live to proclaim the glory of the Lord. You will not die. Receive the healing from above in the name of Jesus. That healing from the Calvary. Hey, Ancient of Days, oh Lord, heal your daughter in the name of Jesus. That healing from above. Ancient of Days, healing in the name of Jesus. Receive your healing in the name of Jesus. You shall not die, but live to proclaim the glory of the Lord. That power from the blood, that power from the blood of Calvary, in the name of Jesus. Let that power take hold of you in the name of Jesus. You shall not die, but live to proclaim the glory of the Lord. In the name of Jesus, you will not die.
Dókítà, kò ṣe pé kò wá wá náà káwa náà gbé wọn wá sí hospital. Ẹ à ń rògùn kéékèèké fún wọn létà fi treat wọn.
Wọ́n dẹ̀ wọ́n wà òkè, àwọn lóògùn fún wọ́n dẹ̀ ń wà òkè.
Oògùn kéékèèké, that is self-medication. Kò dáa. Ó yẹ kẹ́ gbé wọn wá sí hospital ni so that a lè carry out test lára wọn, a lè ṣe normal treatment lórí wọn. Èyí tó yẹ kán lò pẹ̀lú drip á ti wọ̀ wọ́n lára nínú omi ara. Èyí tó yẹ kán lò pẹ̀lú injection á ti ṣe. Èyí tó yẹ kán lò tablet á ti ṣe. Ara mọ́mì àti yá ju báyìí lọ nà án.
Ẹ dọ́kítọ̀, ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ yìí kò yé wa. Àwọn náà mọ̀ pé ìjọba ṣe nìyẹn, àmọ́ ṣéǹjì ó pọ̀ lọ́wọ́ wa ló fà á. Ẹ dọ́kítọ̀, tó ṣe màmí ọ̀gá nìkan.
Àwọn ò lè kú.
Kí ni ká ṣe báyìí?
Solution tó wà níbẹ̀ ni wípé ẹ máa deposit 50,000 fún treatment láti fi bẹ̀rẹ̀. Kò ń ṣe pé kinní, a máa ra oògùn, a máa ra drip, gbogbo ẹ̀ ní gbogbo nǹkan tá a máa fi treat wọn.
Ẹ dọ́kítọ̀.
₦50,000 ní sà. Ẹ bá ti deposit ẹ̀ bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣe mo ṣe ń ṣiṣẹ́ lọ káàkiri tèmi ni ọ̀rẹ́kọ̀ àbúrò mi kọ̀ pé mi pé mo sì mi sí ó dẹ̀ mọ nature sickness wọn yẹn, mo bó ṣe máa ń bútà tó ó dẹ̀ sókun kankan létí mo fẹ́ lò fún wọn. Àwa ni pé mo dẹ̀ pé nọ́ọ̀sì àdúgbò mi gbà ó yà wá bá mi tọ́jú ìyá yìí, ó dẹ̀ nígbà ó tó kọjá níta ó kọjá ká fún ọ lóògùn.
Ìyẹn nọ́ọ̀sì tó ń tọ́jú wọn.
Ẹ na nọ́ọ̀sì òṣìṣẹ́ lọ́sítù yẹn wọ́n nígbà àbúkà kan sí ọsítù àwọn àbádébẹ̀ lọ́tọ̀ tẹ́ mọ̀ pé àbúkà làbó wa pé ó ti tẹ́kí bùtù tá àwòrán tẹ̀lé pé ọ̀rọ̀ bíi ₦50,000 wa 50K, mo ṣe ₦50,000 báyìí.
50,000.
Ẹ mọ̀ pé kí ló bọ̀ pé tó bá tẹ̀ rí pé ẹnì mọ̀ tó bá ti rí kò tẹ̀ fún mi máa wówó sí.
Ọlámídé, wọ́n ló ń sọ̀rọ̀ báyìí, mọ̀ pé kò sówó lọ́wọ́ mi àti ìgbowó oṣù. Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí? Mọ́mì náà wà nǹkan sí, wọ́n wà lọ́sípítù.
Wọ́n sì mi gbọ́dọ̀ kú.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá màá lọ bá lára àwọn workers wa bíi èèyàn méjì sí mẹ́ta láàrin wọn pé tán bá lè yá mi ló.
Ẹ jẹ́ àpá wọn bá wọn sọ̀rọ̀.
Ah, kò lè yá bẹ́ẹ̀.
Tó bá tẹ̀lé mi náà, tó bá gbé ọ lè pèsè mi, ọ lè yá wa.
Ọlá, kò lè yá bẹ́ẹ̀. Ó mọ̀ pé mo ṣe máa lọ bá wọn sọ ni. Ẹ́ ó mọ tó ṣẹlẹ̀, máa bá wọn sọ nǹkan tó bá sọ fún, máa get back sí ẹ. Ah, Ọlá.
Má mo ti gbọ́ rẹ̀, mo mọ̀ kí wọn náà ń ṣe ẹ̀ ń bẹ̀ sí mi. Tó wà lọ́wọ́ ìwà fún mi, ó ṣe ń fún mi náà.
Máa fún ẹ.
Kò sí náà nìyẹn, but má wọrí, jẹ́ kí n bọ́ sí ìgboro, máa lọ súnmọ́ àwọn èèyàn kankan náà, máa kọjọ mọ́ra wọn.
Ọlá, ojú ẹ̀ tí mò ń wo yìí, Ọlá, má ronú. Ẹ́ má ronú jọ, a máa rí i.
Àsìkò tí mo wáyé ń ṣe àsìkò ronú, àsìkò kí n sáré káàkiri kí n wówó ni.
Mo mọ̀.
Má wọrí, má wà òkè.
Òde jọ, má ronú ṣùgbọ́n. Má worry, ṣáà jẹ́ kémi náà tún lọ bá àwọn workers yìí. Ẹ́ má ro nǹkan kan, Ọlá.
Má wọrí, jẹ́ n sáré lọ sí ìgboro.
Ṣùgbọ́n màá get back sí ẹ.
Mo gbọ́ tiẹ̀, kí ni ṣẹlẹ̀?
Ẹ Portable, jọ̀ọ́ Ọlọ́run jọ̀ọ́, mo ní problem díẹ̀ ni.
Ọlọ́run abẹ́ tán.
Àmì, wọ́n náà lè help me out. Yes, mo sì mi ló sick, ó dẹ̀ pọ̀ gan, ó wà lọ́sítù tí wọ́n ní ká lọ bó wa, owó yẹn dẹ̀ pọ̀ díẹ̀ tí agbára mi ò ká. Wọ́n dẹ̀ onípẹ̀ ọ̀gá ẹ̀ pé wọ́n máa ń ṣàánú pàdánù kan ní wọ́n pé wọ́n máa ń
Ẹ̀ tó bá jẹ́ tìyẹn, ọ̀gá mi yànnà ọ̀gá mi o. Ibi tí mo ti ṣiṣẹ́ tẹ́ pé mò ń gbáyùn bí ìranú ṣúgà tó jẹ́ pé mi ò tẹ̀ dàbí ẹni pé bóyá ṣe ni mò ń bá wọn ṣiṣẹ́ ń bí rárá. Ìwọ náà rí bí mo ṣe wà, ṣé ó rí dressing?
wọ́n lára ẹ̀.
Èyí tí màá tún jù lọ la ọ̀tọ̀ ni.
Mo mọ̀ tó ń fi abẹ́ kó bá mi bá wọn sọ̀rọ̀, bóyá ó tàn sọ pa ìwé kékeré ní tí ó pọ̀.
Mo ṣe. Ẹ ìgbà tó jówó kékeré tí ò pọ̀ lọ́yọ́nù tó ní tó pọ̀ kò yọ fún ọ.
Mi ò ní ara ni tí n bá ní mi ní wàá bá ẹ pé ń bọ̀ ọ̀gá ẹ sọ̀rọ̀. Sókè ó tún sọ náà kò sówó tó pọ̀ púpọ̀ náà. Mo sọ pé bí 50,000 àwọn sọ pa 50,000 ni. Bóyá 10 ló fún mi náà, bóyá 20 máa wá kún.
Ó mọ tó ṣẹlẹ̀, ṣé ó rí mi sọ̀p tiwa o? Ó ti gbé síra wọn. Mo ti gbé nǹkan síra wọn. Ṣé ó ti máa ṣàlàyé fún ẹ pé ọ̀gá mi o, ó náìsí o, ó máa ń dá sí progress àwọn èèyàn o. Ṣé bíi ti ìwọ ní problem ni pé ìwọ ní bùkátà? Ṣé mo sọ fún ẹ pé ọ̀gá mi ń ṣe NGO ni? A ní wípé téèyàn kan bá fẹ́ ṣe business o, bóyá ó fẹ́ lo 10 million o, òun náà dẹ̀ ti rí 7 million o, ọ̀gá mi lè ṣe kíni, ó sì lè ṣèrànwọ́ 3 million pé gbà o, lọ lo 3 million kó n ṣe ẹ̀yin oní bùkátà, ẹ̀yin aládàánwò. Má wá lọ jàre, àdé wa ní ìdíkọ̀ mi láìkẹ́ o, má wá lọ, mo ní ọ̀gá mi ò ṣe irú ẹ̀, kí ni máa lọ ní mo sọ.
Ó lè bá mi bá wọn sọ.
Sorry sir. Ẹ rà sir. Bọ̀bọ̀ tó bá ń bá mi ṣe bàtà ní jàre, ó dẹ̀ wà dé nísìnyí pé kí mi wá ṣe bàtà lọ́rùn, mo dẹ̀ sọ pé bàtà mi kò sí nǹkan tó ṣe bàtà mi, pé bàtà mi mo ti ṣáìn yẹn o, pé ó ṣáìn, kò sí kankan, ó di máa lọ.
Ẹ wá sà.
Ọlákọ́ni,
Uncle Gbénga. Ẹ wá sà.
Ọ̀gá ẹ̀ mọ̀ sá.
kí ló ṣe ń bí? ₦50,000 tí o béèrè ni.
Ẹ ṣe kọ́ sà.
Má dẹ̀ bínú pé iye tí o béèrè òun ni mo kó fún ẹ for now.
Mi ò bínú sà.
Ó yẹ kí n fún ẹ jù bẹ́ẹ̀ lọ. Torí wọ́n fúnra rẹ̀ ò kì í ṣe ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Mo fẹ́ kí o kówó yẹn lọ sí hospital tó ní mọ́mì yẹn wà. Tó bá ti bẹ̀rẹ̀ treatment lórí nǹkan tó ṣe mọ́mì yín, anything tẹ́ bá need, anything, o lè dé bẹ́ẹ̀ sìn kan need nǹkan, wọ́n pè mí time yẹn. Mo ready láti ṣe. But for now, níbi tí mo dúró sí, iye tí ó wà lọ́wọ́ mi náà ni iye tó béèrè gangan yẹn. Okay? Àmọ́ tí wọn ò bá need nǹkan kan mọ́, Ọlá, make sure kó wá yọjú sí mi. Ojú mi. Make sure kó rí mi. Okay?
Ẹ ṣe kọ́ sà. Ẹ ń tètè máa lọ sà.
Mo ti fún ẹ ní nọ́mbà mi àbí?
Bẹ́ẹ̀ sà.
Oh, very good.
Ẹ ṣe kọ́ sà.
No problem. No problem. Ọlá ọlá.
Àrùn Ọlọ́run fi àbọ̀lọ́lé wo.
Jigbini jigbini.
Ilé ajé jìgbìnì.
Jigbini jigbini.
Ilé ajé jìgbìnì.
Jigbini jigbini.
Ilé ajé jìgbìnì.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo ti sọ fún ẹ̀yin tẹ́lẹ̀, tí mo jẹ́ kẹ́ mọ̀ wípé a máa ní àlejò lónìí. Àlejò tí a fẹ́ ní náà, òun ló wà níwájú wa yìí. Mo mọ̀ pé èèyàn kan àbí méjì nínú yín bí Ẹ máa mọ̀ wípé arákùnrin tó dúró níwájú wa kò súnmọ́ mi. Àmọ́ mi fẹ́ ká fìyẹn ṣe. A ò ní fegbò ṣegbò lé ká máa fi dóúnjẹ kọjá. Gbogbo ọ̀nà tó bá yẹ ká tọ̀, ó yẹ jẹ́ àtọ̀.
Olórí, gbogbo wọn tẹ bá ti sọ òun la bẹ́ gé. Àmọ́ ṣá, ṣé ó ti rẹ́dì láti darapọ̀ mọ́ wa?
Wo, a kì í kẹsẹ̀ bomi kátíkó tútù o. Ṣé o ti ṣe tán?
Ó yẹ kẹ́yìn fúnra ara yín mọ̀ wípé àgbà wo kì í báwo jẹ́. Mo ti béèrè lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ ti tẹ̀ ẹ́ nú kó tó di wípé ó débí. Àbí mi ò béèrè lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ sà, ẹ sọ fún mi sà, mo ti ṣetán. Mo ṣetán.
Mo ti bá a sọ tẹ́lẹ̀, ṣé nǹkan mi kù?
Olórí, tó bá jẹ́ bẹ́ẹ̀, iṣẹ́ di ṣíṣe.
Kíṣẹ́ tó di ṣíṣe, kí ni orúkọ àlejò wa gan?
Ọlámídé.
Ọlámídé.
Àlejò, rìn wá síbí. Ó tó. Wo gbogbo ìpèsè tó wà nílẹ̀ yìí. Tí o ò bá gọ̀, tó ní làákàyè, tí èdè ò sì dì ẹ́, ìwọ fúnra rẹ̀ á mọ èyí tí ó ti gún ẹ̀gùn nínú ìpèsè tó wà nílẹ̀ yìí. Má fọwọ́ kan èyí tó ti gún ẹ̀gùn, má rẹrù ẹlẹ́rù kó lọ fa tiẹ̀ lọ́wọ́. Gbé kan nínú èyí tí ò tí gun ẹ̀gùn, ó yá gbé. Àlejò. Ẹrù ayé olùgbé lọ́wọ́ yìí, ẹrù ayé yìí o ló máa gbé lọ sílé. Ìwọ àtẹrù ayé òun lẹ máa jọ sùn. Àmọ́ kí ìwọ àtẹrù ayé tó sùn, wàá sọ gbogbo ohun tó o bá fẹ́. Owó ni o, ọlá ni o, ọrọ̀ ni o, ẹ̀mí gígùn ni o, wàá sọ ọ́ sínú ẹrù ayé tó wà lọ́wọ́ ẹ̀. Ẹrù ayé yìí òun ló máa fi rọrí sùn. Ẹrù ayé yìí, ibẹ̀ òun ló ti máa lálàá tó o fẹ́ lá. Àlá tó o bá lá náà, tó o bá rí bẹ́ẹ̀, padà wá láti wá sọ fún wa. Ibẹ̀ la máa ti mọ ọ̀nà tó o máa tọ̀ tí wàá fi di ẹni tó o fẹ́ nínú ayé ẹ̀. Ó yé ẹ tó. Jigbini jigbini.
Ilé ajé jigbini.
Jigbini jigbini.
Ilé ajé jigbini.
Jigbini jigbini. Talk!
Ilé ajé jigbini.
Jigbini, ilé ajé jigbini.
Yeah. Ayé yìí ò lé o. Àwa la sáyé lógún. Àgbò burúkú tó finú ń gbó ṣe lé àgbà òkété forí òkìtì ṣe yẹ̀ wò. Bábọ̀dé bá débi ru ẹ̀rù àbá. Mọ́rọ̀rọ̀ mọ́rọ̀rọ̀ mọ́rọ̀rọ̀. Àti la ẹ̀dá ó dógún.
Á dáa fún ẹ, á rọ̀ ẹ́ lọ́rùn. Owó àwa ẹ wá, àlàáfíà wá ẹ wá, tọ̀tún tòsì lẹyẹlé fi ń kórè wọ̀lú. Ajé á wọlé tọ̀ ẹ́, ò ní tòṣì mọ́.
Àlàáfíà wá ẹ wá, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ ẹ́, ò ní kúkú díẹ̀díẹ̀. Kò ní ṣòro fún ẹ, kò ní bàjẹ́ fún ẹ.
Ẹ sà, gbogbo tẹ́lẹ̀ kìí ṣe ní alẹ́ àná ni mo ṣe. Àwọn àlá tí mo lá o kò yé mi, mi understand. Mo kọ́ dé ra mi láàárín aginjù àwọn òkú ni tí wọ́n ń jáde sí mi, ẹ̀rù dẹ̀ kọ́kọ́ bà mí. Tí wọ́n ṣòro bò mí, tí wọ́n ń pọ̀jẹ́ sínú tẹ́ gbé fún mi. Mo tún padà bára mi nínú ilé ọ̀dọ̀ ọmọ sí mi tí wọ́n dúró, tí mo dọ̀bálẹ̀ fún wájú wọn, tó ń ṣàdúrà fún mi pẹ̀lú omi jólójú tó ń ṣàmì. Wọ́n á pé kí ni ti ìyá mi pẹ̀lú ti bẹ̀rẹ̀ gáàrin pẹ̀lú àwọn òkú, kò yé mi sá, mi understand sá.
Ọlámídé, máa bọ̀ lójú ayé. Ọlámídé, ìgbà tó gbẹ́rù ayé délé, tó bá ẹrù ayé sùn, tó sunrun ayé, ohun táyé sọ fún ẹ tó fi hàn ẹ́ lójú àlá òun ni wípé ò ń dọ̀bálẹ̀ fún ìyá ẹ̀. Òun ló fi padà wá sọ́dọ̀ ayé láti sọ ohun tó rí lójú ayé fún ayé báyìí, àbí? Ó kárí. Owó ìyá ẹ̀ ló máa ná o. Arówó ìyá bùnà ni ẹ.
Òun kò jẹ́ bùsọ̀bùsọ̀, owó bùsọ̀bùsọ̀ nìyẹn.
Sọkúsọkù. Ó kárí.
Ẹ sà, kò yé mi sà. Kátà sọ pé bí àwọn tó wà níbàyí pàápàá táwọn understand àbí wọn mọ̀ mí dáadáa délédélé, ẹ̀yin mọ̀ mí dáadáa sà. Àwọn kì í mọ̀ sí mi ò náwó rí pé máa ró wọn bùrọ̀ àbí bẹ́ẹ̀ wọ́n fẹ́ lò ẹ̀rọ pé báyìí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ náà, orí ìdúrà àìsàn lọ́wọ́ mi. Kò yé mi sà, kò yé mi, kò yé mi.
Gbogbogbogbogbò ẹnu ẹ sọ̀hún. Wọ́n kì í wọ́n sà olóhùn mẹ́ni tó kú. Níwájú àwọn olo tí ń wú lọ tó ń wú bọ̀. Wo, tí ò bá yí ẹ, nǹkan tí wọ́n sọ fún ẹ ni wípé ìyá ẹ làṣírí ọ̀la ẹ, ìyá ẹ la máa lò fi ṣògùn owó fún ẹ.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́. Ìyá ẹ o ló máa tẹ́lẹ̀ fún ẹ láti dẹni ńlá tó fẹ́ dì. Gbogbo àwọn tó wà níbí àtijọ́ tó ti tẹ́sẹ̀ wọ bí o ni wọ́n ti mọ ibi tó rìn sí, ibi tó kù sí, ibi tó mọ̀ sí, gbogbo nǹkan tó ní àtìgbà yẹn ni wọ́n ti mọ̀.
Ẹ sà, ẹ fà bọ̀ kékeré possible. Àyò kí nìyẹn? Wáyé wáyé mọ̀ sí mi ṣògùn owó fún mi torí kí ni ṣé ó fẹ́ ṣògùn owó ni? Gbàtà pé ìyá mi ni ìyá tó ìyá mi ní káàkiri, mo tó ń wá owó tó tọ́jú wọn káàkiri, láti wá fẹ́ ṣògùn ẹ wá bí oṣù lọ́kàn yẹn ni mo yàn dá o.
Bẹ́ẹ̀ ni sọ,
Kí ni kàtìkàtì lẹ́yìn sọ yìí? Níbo?
Níwájú àwọn wo? À ń sọ̀rọ̀ owó bùsọ̀bùsọ̀ ń sìn, o rò pé ọ̀fẹ́ ló bá dé àbí? Ọ̀fẹ́ kọ́ lórí ire o.
Ẹ ní sọ̀rọ̀, ẹ rí bí àgbàlagbà, ẹ ti sọdẹgbẹ́ yín lórí ìjókòó yìí. Ó dúró níwájú yín, ẹ rí bí ọmọdé. Àbẹ́yìn ò mọ̀ wípé eléyìí ò mẹ́wẹ́lẹ́wẹ́. Àbẹ́ ń rí bí ẹni tó mọ̀wé lówè. Ṣé bẹ́yìn lẹni tọmọdé ò bá mẹ́wẹ́lẹ́wẹ́ tí ò dẹ̀ mọ̀wé lówè, kí la máa ṣe? Ajá sọ́sì ẹ̀dẹ̀ kò lè lọ́wọ́. Gbọ́! Omi tó o ti mu nígbà tó o débí, ẹrù ayé tó o ti gbé dání tó o gbé sùn, táyé ti fàyè hàn ẹ́, kò lè jẹ́ kí ohun ẹ yí padà, kò lè jẹ́ kí ìpinnu ẹ yí padà. Ó ti tẹ̀sẹ̀ bodò tán. Tó o bá kígbe òtútù, wàá ké. Wo ìyá ẹ, òun la máa lò fún ẹ gẹ́gẹ́ bí òun ọ̀la ẹ.
Ẹ ò kéré o, mi ò kéré o, mi ò ní tẹ̀sán wọn rárá. Oògùn owó
Iwájú àwọn wo ló ti fọwọ́ jójó bèlè? Mami mọ́! Mami! Tó o bá kọjá yẹ wá wọlé.
Báwo yẹ dà sọ́hùn? Ta ni jẹun tájà ń jùrù?
Ẹ wò ọkùnrin gbèga, ẹjọ́ mi lójú gan ni o. Wàhálà ẹjọ́ mi lójú big time. Mi rò pé bẹ́ẹ̀ ṣe ń lélẹ̀ yìí. Nígbà tí wọ́n bá yín ẹni pé ṣe mí lóore, ẹ fẹ́ help mi, ṣé help lélẹ̀? Ẹ wọ́n sọ fún mi ṣé help lélẹ̀, ṣé help lélẹ̀? Kí wọ́n ṣoògùn owó èmi ní wọ́n kí ara mi kí wọ́n ṣoògùn owó. Kí ni kí lọ́jọ́ orí mi? Àwọn ní káwé ní káwé ẹ ìyá mi ni màá lò ó, ìyá mi ni ah ah báyìí ṣe rèrè àti gbogbo kí ni ìgbà ẹ máa ń jẹ sẹ́yìn ah àṣìṣe ọ̀la yìí lélẹ̀. Ẹ wo bí ẹ ṣe gan burúkú lọ́wọ́ yín o. Bí tẹ bá mi dé gẹ́lẹ́ o tó mo yọ̀ǹda. Ó yẹ báyìí ṣe pé oṣù kan mi ò ní kó ọgbẹ́ ẹrù yín agbègbè ẹ wo. Padà padà. Ẹ ṣe gan burúkú lọ́wọ́ yín. Ẹ gbọ́.
Orí ẹ ti dàrú. Ó ṣí eré gidi. Ìṣòro tó wà nínú ayé ẹ pọ̀. Àníkábẹ̀ ẹ̀wẹ̀ mọ́. Ó sọ̀rọ̀ òṣì lẹ́nu. Iwájú mi náà ló wà bí ló ti sọ gbogbo orí burúkú àti rádaràda tó ń sọ ẹ. God wo ló nínà? Ó ti rú ẹrù ẹgbẹ́.
Ẹ wò bọ̀dà tó bá ti rí ọrùn ẹgbẹ́ ń bẹ́ sọ. Ọrùn mi ò gbé ń bẹ́ sọ.
Ó ò lè sọ mọ́. Kò sí ẹni tó máa tẹsẹ̀ bodò tó tún máa kígbe òtútù. Bàbá ńlá kú bàbá ẹ̀ ti tẹsẹ̀ bodò. Ẹsẹ̀ ní kọ́kọ́ ló ti bodò. Gbogbo ara ẹ̀ lórí bọ́nú omi. Wo next time tó bá tún déwájú mi tó bá bá mi sọ̀rọ̀ òṣì tó sọ ìwà rí nǹkan tí màá fojú ẹ̀ rí. O ti ṣe nǹkan tó fẹ́ ṣe, o ti ṣe dé lájì tán. O wá lò ṣe mọ́. Ẹrù ẹgbẹ́ tó ti rù, ó darapọ̀ mọ́ wa, ó wà nínú ewu. Ó darapọ̀ mọ́ wa, ó ti wà nínú ewu. Èmi ni wọ́n sọ wájú ẹ̀ wípé mo ṣoògùn owó, mo ṣoògùn owó. Ìwọ mọ̀ èèyàn kan tó ṣoògùn owó àbí? Máa rò káàkiri. Ohun tí a wí máa rò, a rò, má sọ mí mọ́, ohun tójú wọn rí ojú àárí. Àbí bẹ́ẹ̀ kọ́? Lọ kó lọ rò dáadáa. Fi ara balẹ̀ kó rò dáadáa kó mọ ohun tó kàn láti ṣe. Padà wá kó wá jẹ́ kí n mọ̀ pé o ti rẹ́dì láti ṣe. Tó o bá wá lásìkò, òyìnbó aláwọ̀ funfun ni ló bá gbé. Bó ṣe gbé, ó gbé dáyà. Tẹkinọ́lọ́jì ló pè é. Wọ́n sọ fún pé kò lè gbé olóhùn àgbè. Ó gbé, ó gbé dọ́rùn wọn ni, ah! Ó máa ti ń gbé lọ ní yes, I will carry it. Òjijì báyìí ló bá gbé, ló bá sọ ọmọ orí ara ẹ̀ kẹ́. Bó ṣe gbé tó jókòó sórí ẹ̀ báyìí ló bá ṣe kẹ́ kẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọrùn wọ̀ ọ́. Ohun tó mú òyìnbó aláwọ̀ funfun tó gbé tọrùn wọ̀ ọ́, tí yàrá kù yẹ ẹ bá gbé o máa kúkú oró dànù ni. Iwájú tèmi ló ti ń ṣe kọ́ńdá. Get out!
Bọ̀dà kó yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fi mi nà ọmọ kí ara mi.
Àbílẹ̀ ìjáde jáde síta wọ́n bí bó ṣe lọ ẹ. Tó bá bí ìyá láyé ẹ̀dá lọ síta kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ káàkiri kò ní bàbá ńlá kó bàbá ẹ̀ kan wà níbi kan tó ṣoògùn owó. Ha! Mo ti sọ, mo tuntun sọ fún ẹ lẹ́ẹ̀kan, ohun tó ju irú èèyàn bíi tiẹ̀ rí ojú àárẹ̀ jáde síta. Wá. Get out!
Mi ò
Ẹ já o. Ẹ ti bàjẹ́ dànù.
Kúnlé, ọlá tí mo sọ fún ẹ, o ò lè gbàgbọ́. Ṣé wọ́n ti ìgbà tó wà ní school, àwọn ẹ̀gbọ́n tó sínú àwa bíi ẹ̀rọ kan yìí, set àwọn ẹ̀gbọ́n Gbénga, set àwọn olùkó, set àwọn olùkọ́ Haruna, ẹ̀gbọ́n Haruna yẹn, àwọn Lẹ́kan, àwọn tájọ́ máa ń wà tó máa ń pẹ̀lú yẹn.
Gbénga, bọ̀dá Gbénga, Gbénga lòkó. Ẹ kí ló ṣẹlẹ̀?
Bá rí.
Ṣe rí nǹkan tá à ń sọ ni ó mí lè yan, kò dẹ̀ síbi tá a lè ṣàn dé. Nǹkan tó fi dáa kéèyàn máa ṣe dáadáa ni.
Dáadáa ọ̀rẹ́, so dáadáa yẹn ni Gbénga rò pé òkun fẹ́ ṣe fún mi.
Kò yé mi o.
Ṣe sọ̀rọ̀ kí wọ́n sí mistake sickness ẹ̀ pọ̀ gan. A lè ní ìdówó láti fi tọ́jú wọn ní hospital. Mi ò dẹ̀ ní owó lọ́wọ́ láti fi tọ́jú wọn. Wọ́n sáré káàkiri. Meanwhile, máa security wọn, customer tèmi bá wà wọ́n bá ṣe bàtà. Ó tẹ̀ mọ́ pé ọ̀gá òun náà nù, ọ̀gá òun náà lọ́wọ́ mi mọ̀, ọ̀gá mi mọ̀ pé Gbénga ni ọ̀gá ẹ̀. Bá ṣe ríra ni wọn, ah àbúrò ẹ̀gbọ́n, ah ẹ̀gbọ́n kọ ẹ̀gbọ́n tó ẹ̀fẹ́ táwọn ọ̀rẹ́ àbí ibi ẹ̀rá kiri ọ̀rọ̀ mà bẹ́ẹ̀ fún mi ní owó yẹn pé àgẹ̀lẹ̀ sanwó ọtún tó bí wọn sí ni.
Nǹkan tó dá ló ṣe.
O ti àṣà yóò yóò burú bẹ́ẹ̀.
Wá ní ẹ pé òun fẹ́ help mi pé bó ti bá mi ò tẹ́wọn lọ́rùn àti nínú àwọn school mi ṣe wọn búkú sóhun náà. Wọ́n wá ní pé ẹ òun fẹ́ kọ́ mi bá yẹ pẹja, òun fẹ́ fún mi lè jẹ́ pé òun fẹ́ fònà làwọn mi. Ṣé wọn kì í àṣà pé yẹn ò dáa?
Nǹkan tó dáa náà ni.
Kò gẹ́ ẹ̀ tiẹ̀. Tó bá gbé mú mi lọ. Tó bá kọ́ sójú mi rí tó bá mú mi lọ. Tó bá.
Kí ló ṣẹlẹ̀? Níbo? Ibo ló ti rọ́? Ibo ló ti rọ́? Òkúta! Òkúta! Ọ̀gá ní sùúrù, ọ̀sọ́kù ní ọ̀gá ní sùúrù. Ibo ló lọ? Ọ̀sọ́kù jẹ́. Ọ̀sọ́kù bíbí. Ọ̀la kí ló ṣẹlẹ̀ ọ̀la jẹ? Òkúta báyìí. Ibo ló lọ? Ọ̀la ilé ti ti kọ̀ mí.
Ọlámídé, ọ̀dọ̀ ẹ náà ni mo lọ.
Àjọkẹ́, yóò ṣẹlẹ̀.
Àwọn ọ̀gá mi wọ́n ti send ₦50,000 sínú àkáǹtì mi, so wá lọ yọ kó lọ fi sanwó hospital bíi mọ́mì. Ó yẹ jẹ́ ká máa lọ, wá lọ sanwó hospital bill.
Wo, jẹ́ kí n sọ ohun tó ṣẹlẹ̀.
Lẹ́yìn Ọlọ́run kò ságbára kankan.
Nígbà tí o kọ́kọ́ fún mi láyé kọ́kọ́ wá sọ fún ọ̀gá náà wípé ọ̀gá o, ọmọkùnrin yìí o, ó fẹ́ rí yín o, dúró dúró dúró, ó dúró, ó ń já wọlé bọ̀, irú kí nìyẹn?
Ẹ wò, ọgbẹ́gà, owó tẹ fún mi lélẹ̀, ẹ dá padà fún yín, mi ò fẹ́ mú.
Ṣé ọ̀gá tẹ̀mí ni wàá dáwọ́ lẹ́kùn tó wá kówó lẹ̀? Dúró, ewu ni gbéraga, ewu la lè fi wèrè gan-an lọ́gàá tèmi tó yẹ pé wọ́n mọ̀ látòwó kọ́ ọ̀gá tó yẹ pé wọ́n máa náwó bó ṣe wù wọ́n ní àdé. Dúró, èlò lọ́gà fún ẹ tó wá bẹ̀rẹ̀ sí dáwó lẹ̀ tó wọ ìbá kéré gan, ó lè sọ fún wọn pé ẹ sá o, ẹ fún mi sí o. Ọ̀gá tó yẹ pé wọ́n fẹ́ fún mi lálẹ́ àwọn lásán, 80, 90, 100, 120, jù bẹ́ẹ̀ lọ ń gbà mí. Ah, ìrẹ́ ọ̀rọ̀ àdúgbò lẹ̀ fọ̀gà.
Ọba lọ́la, má worry tiẹ̀.
Yes sir.
Mo mọ̀ pé mo sọ fún ẹ pé àbúrò mi ni.
Ẹ sọ bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí púpọ̀ nú àwọn àbúrò tó jẹ́ pé àbúrò ta tí ò tiẹ̀ kì í ṣe àbúrò inú ilé gan, òun náà máa ń fẹ́ yayọ̀ òṣì.
Ayọ̀ la kèrè fi ṣẹ́ ń tàn sáà.
Ó fẹ́ kán nítan ni. Àwa la máa gbàdúrà pé kó má kàn tán. Ẹ pẹ̀lẹ́, owó tí mo fún yẹn ó lè kéré, ó lè wò pé òun ti expect nǹkan tó tóbi jù báyìí lọ ní ọwọ́ mi. But máa yanjú ẹ̀, máa yanjú ẹ̀, má worry, má lọ́ tiẹ̀. Má lọ́ tiẹ̀.
Ẹ wo tó wá bínú dà lẹ́yìn kan.
Fílẹ̀ fílẹ̀ fílẹ̀, máa yanjú ẹ̀, bábúrò mi ni. À ń jọ yanjú ẹ̀ láàárín ara wa.
Ó dà.
Àbúrò mi ni.
No problem sir.
À ń yanjú, èmi àtàbúrò mi á yanjú ọ̀rọ̀ ara wa.
Ẹ wò, ọgbẹ́gà, wọ́n á tẹ báyìí mi jẹ́ mọ́. Kí ló fẹ́ pa mi dànù? Sọ̀rọ̀ náà ni èmi lè sún mi lè wọ ọkọ mi ò bá lẹ̀. Ṣé ìbáyé ṣe padà ní báyé mi jẹ́ ni? Wọ́n ní mi sún.
You are very stupid. Orí ò pé. Iwájú mi náà ló ti ń pariwo báyìí, mi ò ti wọ́n ẹ̀ kókó máa ṣòṣì lọ́dọ̀ mi mọ́.
Lẹ́gbàá mi létí.
Gbẹ́sọ̀! So níwájú gatekeeper mi ló ti ń ṣòṣì yẹn. So o ti sọ fún pé ó ṣoògùn owó náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Wàá rí bàbá láàárọ̀, wàá rí wò. Wo, o ò tí rẹni tó ń lé ẹ. Ọlá, o ṣẹ̀ṣẹ̀ máa sáré ni. O ti mọ eré gbagigbagi, o mọ relay, o ti mọ. Ìwọ ló máa wà ní number 1, number 2, number 3 títí lórí number 8. Relay gidi. Ìwọ ní number 1 tó máa jẹ́ kí 2 gbagi. Ìwọ náà ní 2 tó máa fún 3 ngi. Ìwọ ní 3 tó máa fún 4 nígi bó ṣe máa sá lórí number 8 yẹn. Ìwọ wọn tí ì lé ẹ, wọ́n ì máa lé ẹ gangan. Tó bá pẹ́ kó o tó padà wá bá mi kó o ti ready láti ṣe. Wàá yá wèrè ọ̀sán gangan, èmi mo sọ bẹ́ẹ̀.
Get out! Ẹ ṣe kọ́ mi ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ṣe kọ́ àbúrò mi ṣe kọ́ lọ́wọ́ abẹ́ ṣe pa mi ni mo ní ṣe kọ́ tó bí mú mi kẹ́kọ̀ọ́ mi nìyí ṣe kọ́ mọ́ra rí ni. Ah!
Ẹ fún yàwó rẹ̀.
Ó máa kúkú oró dànù náà ni.
Mi fẹ́ o, ẹ̀jọ̀ tó rẹ̀ jẹ́ ní síbí o.
Lẹ́yìn Ọlọ́run
Ó máa kúkú oró yẹn dànù ni.
sagbára.
Onírànù òṣì. Mi ní fọwọ́ kan wé mọ́.
Mọ̀ káwọn oníbàárà yẹn á ti máa gbàdúrà dáadáa, jẹ́ kí n pé wèrè yìí wá. Wèrè náà tó wà láwẹ̀ láti jẹ́ kó wọlé, màá pé òun wá, á lè wá ha owó ìfáwọn oníbàárà.
Ọba lọ́la.
Nígà, mọ́tò yìí ó ti ń fún mi problem o, wàhálà.
In fact, ó ti ẹ̀ sú mi gan, bóyá ká gbé cab gan ká máa lọ. Báyìí dúró sínú òrùn yìí kò tẹ́ mi lọ́rùn rárá.
But baby, ṣáà lè gbé bike ni, time ti ń lọ now. Ah.
Mo ní kó má máa sọ̀rọ̀ bike mọ́ létí mi. Ṣé o mọ̀ pé celeb ni mi? Ṣé kò fẹ́ kí everybody máa rí mi ládùúgbò ni? Wáyé tó ṣe báyìí? Ah ah.
Ẹ jọ̀ọ́ má bínú. Ṣé bí bọ́ọ̀sì máa ń lè sèkọ́ tó báyìí ni ààrẹ mọ́tò ń bẹ̀ ara ni?
Ó ti sú wa o, ó ti sú wa o, gan ó ti sú wa.
Ibà náà ti wọ mọ́tò náà.
I now.
Ẹ ọkù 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 ọkù. Ṣé alókùn mọ́ lórí alókùn mọ́ alókùn lórí alókùn lórí alókùn lórí.
Ọ̀dàrì dárí dáramáyé.
Ayé parapọ̀ sílẹ̀kùn fọ́mọ ayé.
Ọ̀dàrì dárí dáramáyé.
Ayé parapọ̀ sílẹ̀kùn fọ́mọ ayé.
Ọ̀dàrì dárí dáramáyé.
Ayé parapọ̀ sílẹ̀kùn fọ́mọ ayé.
Ọlámídé, ayé á ṣílẹ̀kùn fún ẹ. Àwọn tó nílẹ̀ á ṣílẹ̀kùn fún ẹ. Àwọn tó nílẹ̀ tó lòkè tó lu gbogbo omi wọ́n á ṣílẹ̀kùn fún ẹ. Á ju ẹ ṣe o, á rí bẹ́ẹ̀ o. Nǹkan ètùtù ẹ á jẹ́ fún ẹ. Nǹkan ètùtù ẹ á dowó á dọ́là fún ẹ. Ó ti rí bẹ́ẹ̀. Jigbini jigbini.
Ilé ajé jìgbìnì.
Jigbini jigbini.
Ilé ajé jìgbìnì.
Jigbini jigbini.
Ilé ajé jìgbìnì.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ ra máa jẹ́ díẹ̀díẹ̀. Yes, ma.
Wow. Àǹtí Jọkẹ́, ṣé ẹ̀ náà lẹ ti wá rí nsìn pé mọ́mì ti ń jẹun? Nígbà tí mo wá sílé tí mo ní kẹ́ gbé wọn kúrò nílé, kẹ́ gbé wọn wá sí hospital, tó wá pẹ̀ kọ̀rọ̀ sí mi lẹ́nu ni, wọn ò ní tí ì change nsìn. Ṣé tí wàá rí yàtọ̀ nínú ká máa treat èèyàn lé àti hospital nsìn?
Lóòótọ́ ni o, nurse. Ah, in fact, mi really believe ara mi. Àmójú gbogbo ẹ̀ lọ, owó ló ń jẹ kò jàgbàdo.
Ẹ ṣùgbọ́n tó bá yẹ pé mo bá yín sọ yẹn pé kẹ́ gbé wọn wá lọ sí hospital tí ẹ gbé wọn wá ni, iṣẹ́ yìí náà ti wá rí nsìn.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé owó tiẹ̀ fòná, tá a bá náwó, tá a bá nára, tẹ́lẹ̀mí tó sì gbà ń kọ́.
Ṣé o?
A dúpẹ́.
Àti ẹ̀tí dúpẹ́ mọ́mì, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n àwọn olùtọ́ ń jẹun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah. Mami. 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 Mami, ẹ wo kí ló ṣẹlẹ̀ nọ́ọ̀sì, ẹ bá mi gbé dókítà lọ. Mami. Ẹ wo ẹ ṣe sùúrù àǹtí. Mami. Mami. Mami, mami. Ẹ jẹ́ mami gbé dókítà, ẹ bá mi ṣe. Ẹ ṣe ẹ pọ̀.
Gbogbo wa la mọ̀ pé lẹ́yìn Ọlọ́run nínú ayé ọmọ àwọn òbí ẹ̀ ni, pàápàá ìyá lára ọmọ. Màmí dẹ̀ jìyà lórí mi, abiyamọ ni màmí. Wá tó àsìkò tó yẹ kó máa jẹun mi, kí n máa tọ́jú wọn. Ẹ̀wọ̀n kan tí mo lọ kóra mi sí. Àbí Ṣé ẹsẹ̀ wà lókè? Mo sì ń sick. Kí n lọ sábà àwọn ìwà tí wọ́n mú lọ́wọ́ ni. Wọ́n dẹni pé mi ò lè sùn, mi ò lè wọ nílé, mi ò lè sùn, mi ò lè wọ́n gbòòrò. Àwọn tí mi experience láyé mi rí, ẹgbẹ́ àti bí mi sáyé ni bẹ̀rẹ̀ sí experience báyìí. Kí n ká ti gbọ́ kí mo máa mi ṣògùn o. Màá ní owó náà tó ń sìn, màá ná bí ọlọ́gbà. Màá bó ṣe wù mí káàkiri ayé. Àwọn ní bàbá yẹn náà kò yàn ní àná. Bàbá yẹn bùjẹ́bùdánú ní. Bàbá yẹn kọ́mọlá tó kọ̀. Láì mọ̀ pé ìyá tó bí mi ni mo fi ṣògùn owó tí mo ná fáwọn èèyàn jẹ́ láyé ni mo. Ṣé kí ló para mi ni? Ṣé kí ló para mi ni? Tí bá mi fẹ́ para mi sí náà kọ́, Àjọkẹ́ wà ń bẹ̀. Máa mi lọ síkì yẹn, àwọn ọlọ́mọ.
Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ bọ̀dá mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ wo, bẹ́ ṣe ń bara jẹ́, èmi gangan ló yẹ kí n máa bara jẹ́. Èmi tí mo jábúrò yìí. Kí ló dé tẹ̀ wá ń sunkún báyìí? Bọ̀dá mi Ọlámídé.
Àjọkẹ́.
Bọ̀dá mi.
Mi ò sunkún.
Bọ̀dá mi ẹ̀ ń ké.
Mi ò sunkún.
Bọ̀dá mi ẹ̀ ń ké. Bọ̀dá mi ẹ̀ ń ké. Bóyá kí èmi àti kúkú jíjọ máa ké. Bọ̀dá mi ẹ̀ ń ké.
Mo kàn wọ́n pé màámi ládùúgbò yà sí ìyá ń jẹ lórí wa. Àsìkò yẹ kí màmí falẹ̀ kọ́ mọ́ lọ. Àsìkò yìí ni.
Bọ̀dá mi, ẹni mo kí mi ìléyún mi ìlé nìkan yàtọ̀ sẹ́yìn nísìnyí o. Màmí tí mo fojú jọ náà lọ ti kú, mi ìléyún kankan o. Ṣé wọ́n yẹ kí n máa ké nísìnyí? Ṣé ó yẹ kí n máa ké? Ṣé ó yẹ kí n máa ké? Bóyá kí èmi náà kúkú máa ké, ká kúkú jíjọ máa ké sí. Èmi kò ṣe sunkún kí màmí ti kú. Ẹni tí mo tún wá wò lọ́jọ́ yìí náà tún wá sùn.
Okay. Àjọkẹ́, stop now. Máa wọ̀, ó ti máa wọ̀, máa wọ̀, it's okay.
Ẹni kí mo, ẹni kí mo.
Arọ ẹ lọ́rùn, ò ní kúkú òjijì. Owó á wá ẹ wálé, ọrọ̀ á wá ẹ wálé, tọ̀tún tòsì lẹyẹlé fi ń kórè wọ̀lú. Ibikíbi tó o bá kọjú sí, á jẹ́ fún ẹ, á jẹ́ fún ẹ. Ebi alẹ́ ò ní pa ẹ́, ìbànújẹ́ ò ní tọ́ sí ẹ, ò ní rìn sọnù, ayé ò ní lọ́wọ́ sọ̀rọ̀ ẹ, ò ní kúkú díẹ̀díẹ̀, ayé ò ní mú ẹ, ò ní rí jàmbá.
Jésù. Àmín lórúkọ Jésù. Ọlájídé, ọkọ mi, àdúrà kò gbà lágbára Ọlọ́run. Àdúrà wa máa gbà. Ó dẹ̀ má kí náà. Pé kí mi náà máa kí ni. Àdúrà wa gbà. Wàá rí tówó ṣe lágbára Ọlọ́run. Ò ní bá báyìí. Eh? You just stop crying now.
Ma, ìyá mi.
Mo mọ̀ ọ́ látúrò yẹn.
Gbogbo àdúrà tó ń gbà ó máa gbà lágbára Ọlọ́run. Ọlọ́run forí jì mọ́mí lọ́run.
Ṣé wọ́n lọ́rùn?
Ó ti tó náà, ọkùnrin ni ẹ́.
Bàbá mọ̀rọ̀ o, ìmọ̀ràn dé o, a ó bá yín sọ. Wo agbọ́n bí owó yẹn ò lè lówó, agbọ́n bí ọlọ́ ò lè lọ́lá, kò sóhun tá a ṣe láàyè tó gbé. Wo ọ̀rọ̀ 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 ayé. Abíọ́lá kú limousine rẹ̀ ò bá lọ. Ẹgbà mọ̀ràn o, ẹgbà mọ̀ràn mi o.
Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní rìnrìn kọrin? Ọ̀rọ̀ òye mi, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní lọ má dàgbére? Láti àná, ó kò nílé yìí, ó sọ fún anybody. Mo dẹ̀ ń pè ẹ́, fóònù ẹ̀ rìn ògbé. Ìyàwó mi ń pè ẹ́, fóònù ẹ̀ rìn ògbé. Létà fóònù ẹ̀ kù, why?
Bọ̀dá mi, má bínú. Ìkan nínú àwọn ọ̀rẹ́ wa kan ló ṣe birthday party. A dẹ̀ ṣe overnight ni. Kódà wọ́n tún ní pé kí n sùn mọ́jú again. Èmi ni mo yarí pé rọ́ o. Ah, bọ̀dá mi máa ṣe máa bínú ní pé kí n máa bọ̀. Òun ló jẹ́ kí n máa bọ̀ ń sìn.
Káwá sùn pé bóyá ọ̀rẹ́ ń ṣe birthday. Fine, ó sọ pé kiri mọ́ náà. Mi ò ní kó má lọ. Even kó lọ 3 days, 4 days, kó lọ ìwé kan, ó sọ pé kiri mọ́. But ó náà sọ fún mi gbà, bọ̀dá mi o, ọjọ́ báyìí o, wọ́n ní party níjọ́ báyìí o, wọ́n ní birthday níjọ́ báyìí mi ní wálé o. Ọkọ̀ sọ fún ìyàwó mi, ẹ̀sùn lóbìnrin sóbìnrin, tí bá ń bìyẹn lọ́wọ́ tiẹ̀, òun máa sọ fún mi gbà, ó sọ fún mi o, mi ní máa káyà sókè. It's not making sense now.
Mo ti rí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ. Ṣé mo pé ẹ̀gbọ́n mi tó ti ń bínú sí i? Ó dẹ̀ sọ fún ẹ pé kó jẹ́ ká tètè kúrò bẹ́ẹ̀ lánàá pé bọ̀dá mi máa bínú. Ó ní irọ́ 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 pé o ní nǹkan tó máa sọ fójú ti ronú ti délẹ̀ wọ́n ti bínú sí i.
Ọkọ ẹ má bínú. Èmi kò ní kó má pè mí bí pé tẹ bá ti rí tó bá ti wà pẹ̀lú mi, ẹ ti mọ̀ pé adé rẹ̀ kúrò láyé. Ẹ má bínú.
Ẹnu èmi sọ pé ẹsẹ̀ àánú abẹ́ ẹni kò ń lọ. Tèmi ni pé ẹni tó fẹ́ lọ, ẹ máa ní ká máa mọ ìrìn ẹsẹ̀ yín. Ayé tàwa ilé ayé dẹ gbẹ̀gẹ́. Mọ tí mò ń sọ nínú ayé yìí, tó ṣẹlẹ̀ ayé pọ̀ gan. Kọ́lọ́ páyé má mú wa ni o.
Bros mi, kò sí nǹkan kan. Bye, I love you. That's the best brother in the world. Ìyàwó yìí kan sọ́wọ́ lókè. Bọ̀dá mi wá wọrí. Mo ní Jésù wọ́n sí. Bye bye.
Yes, kẹ́. Hello. Àwọn àgbà yìí. Ọlásọ́bàtà Ọlásọ́bàtà. Ẹ wà ọlá. Ṣé o sọ fún àbúrò àbí ọ̀rẹ́ tẹ́jọ́ wá pé àwa lájọ wà? Ọlá.
Mr. Man, respect yourself.
Ṣé o rí bí ó ṣe ń blọọkì mi ni?
Ọ̀gá tèmi ni.
Ọ̀gá tiẹ̀ ni.
Hello, so fi sílẹ̀ bó ṣe wà, ṣé tiẹ̀ ló ń ṣe?
Ṣé SSS ni wọ́n ni?
Yà. Ẹ mọ̀ pé ní àwọn ìgbà kan tí a bá mọra, àmọ̀ra ń gbà yẹn náà ni. Tó bá dé àwọn ìgbà kan náà tí a bá tún padà mọ́ra, tí àdúrà bá ti gbà jura wa lọ, lórí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ó ní mo ti máa approach wọn. You understand? Mo ti kó lẹ́ni tí anybody kò lè harass anyhow. Mo kó lẹ́ni anybody tó gba aṣọ kékeré ni ọjọ́ yẹn máa fọmọ́ lọ́rùn náà.
Ẹ dúnà. Ṣé ìrì tí mo rí ẹ, mo rí pé ojú ọ̀pọ̀ láti di àmọ́ bọ́lá bá wá dé náà, ìyẹn wà ní pé ká wá gbàgbé ara wa rí ọlá, ó gbàgbé gbogbo everything ṣe jọ ń lọ láàárín wa ni.
Mi sọ pé mi mọ̀ ẹ́ rí bọ̀bọ̀.
Boss.
Ẹni mọ̀ mi ni so máa fáńdù ẹ̀.
Yes, boss.
You understand? Mi sọ pé mi mọ̀ ẹ́ rí, but àti kò ní same level, you understand? Ṣé ọ̀gá wà nílé?
Ọ̀gá wa lé, ọ̀gá wa lé.
Let's go.
Àbí ẹ dúró, ṣé àbọ̀ lásán bàtà kan ní mo sáré ṣé gbé Tí màá rẹ̀ Àdé kí shut up.
Hey, Mr. Man.
Kẹ́mi shut up. Gírígórì. Ẹ bí wọ́n fẹ́ pé tó bá bá mi pọ́lísì bàtà ₦50 tó ní máa fún ẹ ₦200. Àdé mo ti fún ₦500 rí. Èmi ni tí ọkọ wa ti di kan, tí ọkọ wa ti di kan, àbí? No problem.
Àwọn ìlera àdúgbò yìí o, state wa.
Hey, wo, park, park, park.
Ah, okay.
Baby, ilé tí mo sọ fún yẹn nìyẹn.
Ọ̀ṣọ́ pé ilé tí sọ pé tàfẹ́ wò lélẹ̀,
Bẹ́ẹ̀ ni, ilé tí mo rà ni.
ilé tó rà lélẹ̀.
Eh.
Wow. Area yìí ò bad now.
Nah, go back. Boss.
Ibà yìí
Makes sense, boss.
yeah. Àdúgbò yóò bad, area yóò bad.
Thank you, darling.
Ṣé wọ́n wà lé?
Yeah, it's mom.
So
Tanu. Tani. Ah, madam. Ẹ bá mọ̀.
Elder, báwo?
Àdúgbò wà.
Yeah. This is there.
oh, okay.
This place makes sense.
Thank you, darling.
A whole lot of sense. Ọlọ́run.
Yeah, àti yanjú ẹ̀. But àwọn ni lawyer.
Okay.
So Mr.
Ṣé àpá?
Koye, àwọn ni wọ́n ta lé fún mi.
Ẹ yà sá, Mr. Koye.
So wọ́n wá sọ fún mi pé kí n sign. Wọ́n á ní no. Ọkọ mi ló máa sign because ọkọ ló lówó orí aya.
Yeah, you're right.
Ọkọ mi ló máa sign.
Mr. Koye, ẹ rà sá. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè rántí ojú ìṣá?
Ojú yìí ṣá, ojú yìí, mi ò rò pé mo rójú èrè.
Ẹ wò dáadáa o, bí àti pàdé àbí ẹ kò tí ì rántí rárá.
Àbí àtijọ́ ṣe business rí?
Anyway, mi lè bọ́ ní business. But mo kí ẹ mọ̀ mi dáadáa, but tó bá sọ fún yín, ẹ máa understand. Baby, nígbà tí mò ń ṣiṣẹ́ tí mò ń ṣe ń gbà yẹn,
Baby. Yeah.
ẹ máa rántí story yìí o. Ọjọ́ yẹn mo wájú ta lé yín bí báyìí. Mo ń polish bàtà kan lọ́wọ́, ẹ kò drive dé ni. Ẹ kò pápápápá ẹ tẹ hàn, sọ́kọ́ ti jáde fún sọ́kọ́ gbà. Ta lè mi, ó ní à, shoemaker ní ọkọ̀ polish bàtà àdúgbò ni. Ẹni wáyé tí wọ́n tó wájú lé yín. Ta ló ní dọ̀tí olóhùn yẹn dáadáa yìí? Ta ló ní bẹ́ẹ̀ mọ́lẹ̀ wá? Àwọn fẹ́ǹsì wọlé, ẹ kọ̀ yẹ́yẹ́ mi jọ yẹn lé mi bí ajá. Ó gbọ́ mi. Ẹjọ́ yẹn tó sọ ti yẹ yá mi.
Ayé yìí ò lé o. Àwa la sáyé lógún. Àgbò burúkú tó finú ń gbó ṣe lé àgbà òkété forí òkìtì ṣe yẹ̀ wò. Bábọ̀dé bá débi ru ẹ̀rù àbá. Mọ́rọ̀rọ̀ mọ́rọ̀rọ̀ mọ́rọ̀rọ̀. Àti la ẹ̀dá ó dógún.
Kí ni nǹkan tó ń ṣe mí?
Shoemaker ni mí.
Òròkòrí yẹn dàrú ṣá, ṣé ó ya wèrè ni? Ṣé wọ́n ní mò ń bá sọ̀rọ̀ ni? Shoemaker níwájú ilé tèmi. Ẹ ṣebí gẹ́gẹ́ bí ṣọ́ọ̀bù ẹ àbí? Ẹ ọ̀rọ̀ ẹ ti yé mi, máa gbá ojú ẹ, máa gbá ojú ẹ, ọ̀rọ̀ ẹ ti yé mi. O fẹ́ fi ṣáṣá wa máa jókòó síbi láti lè máa garùn wọlé, láti lè káwọn ẹgbẹ́ wa lórúkẹ́ wá jalè àbí? Àbí kan tó fẹ́ ṣe kọ́ nìyẹn?
No, sir, àwọn tó ní.
Mo rò pé lórí burúkú ni ẹ ń bá ẹ sọ̀rọ̀ tó tún dá mi lóhùn yẹn. Mo ń sọ̀rọ̀ tó fèsì. Ẹ ṣé wàá ló bá mi kọ́ lé mi ni? Kí ni tí wọ́n gbé léyìí? Ifá mi ń pàṣẹ ìrùkẹ́rẹ́ tiẹ̀ ń rọ wọ́n bí sálárì ẹ̀ ló fi ṣeré. O ti fìgbésí ayé ẹ̀ ṣeré, o ti lọ o. Ó yá, kó wájú ọ̀dọ̀ mi. Ó yá, gbé gbogbo ẹrù ẹ bí mo ṣe wù ẹ yẹn. Gbé gbogbo ẹrù ẹ kó wájú lé mi.
Salary ẹni wọ́n fi ṣeré o.
Gbégbégbégbé, máa ọ̀gá mi ti sọ̀rọ̀ sí mi.
Salary ẹni fi ṣeré.
Gbégbégbégbé, jọjọjọjọ.
O fẹ́ wíwá tó wá bí o fẹ́ máa gànù wọlé àbí láti lè wà lóru, láti lè wá jálẹ̀ àbí.
O ti pẹ́ jù, jọjọjọ, bá mi gbé. Tètè park, tètè park. O ti pẹ́, ọ̀gá mi ti sọ̀rọ̀ sí mi.
Má wọrí. Ohun tó ń ṣe fún yìí máa ṣe fún ẹ. I will deal with you.
Máa kọ́ sáàkì mi. Máa kọ́ sáàkì mi. Ẹ kó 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 wá kó nǹkan ẹ, kó kó nǹkan dání, kó kó dání, kó dání.
Wo bí ó ti lọ o, ó ti lọ o.
Má padà wá bímọ o, má padà wá bímọ o.
Ìwọ ni mo bá wí. Ọ̀gbẹ́ni, ó ti lọ o. Ṣé o ní bó ṣe ń lọ yẹn? Ẹbí ẹjọ́ máa lọ ni. Salary ẹ ló fi ṣeré. Ṣó ti yẹ? Òun gbàlejò wèrè níwájú lé tèmi. Àbí tó bá yẹ tí màá sílẹ̀ rè. Wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Wàá rí mi wò mí ràn. Ṣé o ní wèrè ni ẹ ni? Orí ẹ ò pè rárá, idiot dẹ̀ ni ẹ. Níwájú lé tèmi. Ṣé bí ilé ọ̀hún lélẹ́yìn sì jẹ́ pé ìyàwó mi ló wá padà wá rà lè lọ́wọ́ yìí? Ṣé ilẹ̀ ẹ̀ tàwa yóò kéré gan? Because ẹni ńlá rí kò sẹ́ni tó mọ̀ la.
Bẹ́ẹ̀ni,
Má fojú kéré anybody. Ẹ wo sí ìyàwó mi mo fẹ́ sílé láwọn change tó kù lówó tí mo fún ìyàwó tí mo ń bọ̀ tí mo fún lówó change tó tere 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 ló wà ká lẹ́yìn. Anyway, kò sí much ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ọkọ mi, ayé ọpẹ́ ti yọ.
Owó tí ẹ fún ìyàwó yín tó fún ìyàwó ẹ.
Mr. Koye, ẹ má get wa wrong o.
Ẹ
Ṣe rí nínú owó tí ọkọ mi ń fún mi, mo kàn máa ń tọ́jú change kan sínú ilé ni. So ọ̀nà èèyàn kan wá fi agent kan wá fi pè mí pé ilé kan yọ sílẹ̀. Kò tí ẹ̀ òmíràn tẹ́lẹ̀ bó wá lẹ́nu yẹn nídìí owó urgent ni mo ṣe ní pé kí n ra change nínú owó tọkọ mi fún mi, mo fi ra bí.
Bí láyé ṣe wà nìyẹn.
Life is.
Anyway, lọ́yà kódà ẹ kí mi sign tó sign. Mo rò pé ilé náà tó fún lẹ́sìn.
Bẹ́ẹ̀ni,
Because
nobody knows tomorrow. So èèyàn ní láti máa ṣe dáadáa, Mr. Koye.
Okay.
Hmm?
Okay. Ah.
Okay, you're going to. All right. Mr. Koye, ẹ ṣé gan-an.
Documents are here, right?
Afẹ́fẹ́
All right, have a nice day.
All right.
wo máa bọ̀ o, afẹ́fẹ́ ọ̀rọ̀ lẹ́sìn mi.
Ẹ sà, ẹ jọ̀ọ́ ẹ ń sáré mọ́ sí i.
Jọ̀wọ́ jẹ́ ń bá máa ń jẹ́ owó ọ̀la, jọ̀ máa bọ̀ lọ́dọ̀ mi. Kí n rájẹ́ pé, kí n rájẹ́ jẹun. Ṣùgbọ́n àti làwọn ẹ̀dá tí wàá dógún. Ayé la bọ́lá o, ayé la ó fi sí lọ. Lẹ́yìn Ọlọ́run tí ń fúnni lọ́rọ̀, tí ń bá ní dalẹ̀ o. Kò séèyàn tó lè fún ẹ lọ́lá kó pẹ́ dalẹ̀. Ẹ bàbá mọ̀ràn o, ìmọ̀ràn dé o, a ó bá yín sọ. Ẹ bàbá mọ̀ràn o, ìmọ̀ràn dé o, a ó bá yín sọ. Wo agbọ́n bí owó yẹn ò lè lówó, agbọ́n bí ọlọ́ lè lọ́lá, kò sóhun tá a ṣe láàyè tó gbé. Wo ọ̀rọ̀ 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 ayé. Abíọ́lá kú ni mo sì rẹ̀ ò bá lọ. Ẹ gbà mọ̀ràn o, ẹ gbà mọ̀ràn mi o. Ẹ bá gbọ́ ohùn. Ẹni létí kò gbọ́ ohun tí ẹ mọ̀ sọ.
Èmi àti kejì mi a ti ru ọ̀rọ̀ yìí dáadáa ká tó wá Ká sọ. Kí ni dẹ̀ ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ lemọ́lemọ́ àti tí àti òde gan pé kí ló lè máa fa irú nǹkan bẹ́ẹ̀ bọ̀. A wò pé a lè òde mọ̀ la ṣe ní ká wá rí yín.
Ṣé kò ń ṣe pé ọkọ mi ṣẹ̀yìn? Abẹ́ bá sọ̀rọ̀ kò gbọ́. Àbó jẹ yín lówó oṣù, anything tó bá ṣe, ẹ sọ fún mi.
Ẹ mà, tó bá jẹ́ ọ̀gá wa ni, a ní issue pẹ̀lú wọn. Tó bá jẹ́ ọ̀rọ̀ owó oṣù ni, ìyẹn ò tí ẹ lè di, kò lè fa anything láàárín wa mọ́. But àwọn nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí mà. A dẹ̀ tí a ti wò pé ẹ̀yin nìkan la lè sọ fún. Tẹ lè bá wọn sọ. Because àwa ò mọ̀ bá ṣe lè sọ fún wọn mà. Ṣé rí, ó máa happen pé ìgbà mí tí a bá ń jáde, a máa lọ on motion, ọ̀gá máa ní ká park, wọ́n dẹ̀ máa bọ́lẹ̀. The next thing tí a kan máa rí ni pé wọ́n dọ̀bálẹ̀. Ah! A wò pé ó ti ṣẹlẹ̀, kò ń ṣe ẹ̀kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Ìgbà míì ó lè jẹ́ inú ọjà, ìgbà míì ó lè jẹ́ junction bí táwọn èèyàn pọ̀ sí.
Anywhere.
Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ constantly mà. So a ti wá wò pé kò make sense, a ṣe ní pé ká wá bá yín.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Gbogbo nǹkan tẹ́ ń sọ ló yé mi látàárọ̀. Àmọ́ etí ẹ wá ní ọkọ mi ń dọ̀bálẹ̀. Akọ̀nìkẹ́ park suddenly. Á dẹ̀ dọ̀bálẹ̀ níbi térò wa.
Yes.
Wọ́n máa.
Funniest part ni pé mà, tó bá dọ̀bálẹ̀ bẹ́ẹ̀, a ní rẹ́ni tó dọ̀bálẹ̀ fún rárá.
At all.
Àkùnmárí tó máa dọ̀bálẹ̀.
No, what I'm trying to say is this. Ṣé kò ń ṣe pé ṣé mo kọ́kọ́ mi ní respect, ó dẹ̀ wà humble? Ṣé ṣe pé ó ráwọn àgbàlagbà tó jẹ́ pé ó ń dọ̀bálẹ̀ fún abẹ́ni tó ti mọ̀ tipẹ́tipẹ́ tó ń dọ̀bálẹ̀ fún? Ẹ ṣáà mọ ọ̀gá tẹ ní pé torí ó lówó lọ́wọ́, ìyẹn ò ní kó má wá humble sí everybody. Ṣé kò ń ṣe yẹn?
Mà, ká ní pé àwọn àgbàlagbà ni, kò ní bà wá lẹ́rù.
Kò séèyàn ń bẹ̀ rárá o.
Because ṣé rí, most times yẹn, tí wọ́n bá dọ̀bálẹ̀ táwọn èèyàn fẹ́ máa ṣe fídíò, wọ́n máa wò pé ah, kò sí anybody tó ń dọ̀bálẹ̀ fún, everybody máa sálọ ni.
Ọ̀nà sá lọ ni.
Àwa gan tá wà pẹ̀lú wọn torí pé a lè kúrò, òun la ṣe dúró tì wọ́n.
A ṣe rò pé ká tètè wá sọ fún yín mà o.
Ẹ ṣé gan ni. Mo really appreciate yín. Àmọ́ ṣe yín náà lè ń ṣe. Ṣé fẹ́ gbọ́? Ẹ má worry. Màá wá nǹkan ṣe sí i. Ẹbí tó kù dànù.
Ẹ ṣé mà.
Ẹ take care ara yín. Ọlámídé. Dọ̀bálẹ̀. I don't believe this. No.
Máa gbọ́, sórí tí bá sọ̀rọ̀, mo sọ̀rọ̀ náà nìyẹn. Èmi ò ní ẹ bá sọ̀rọ̀ kí wàá ní kò rí bẹ́ẹ̀ mọ́. O má worry, má worry. Lọ́wọ́ yìí mo gbọ́dọ̀ pọ̀ fẹ́ ṣe. Mi ní kúrò ní ìlú báyìí. I'm very social. Mo kọ́ àwọn èèyàn òkè òkun yẹn lọ Amẹ́ríkà náà yẹn, mi ò kí ń jẹ́ pé mi ò jọ mi lójú ọ̀sán. Ilé wa wá tún ṣe. Ilé wa táwa wà yìí wọ́n máa tún ṣe. Táwọn ìlú àtúnlé wọn ṣe ní àlè máa lọ bẹ́ẹ̀. Ó ti yẹ. Ọ má tí bá ti kúrò nílé, wàá bá mi lọ́fíìsì, so a máa sọ, a máa yanjú everything. Ẹgbẹ́ tó tiẹ̀ dé. Bọ̀bọ̀ kó ló fọ́ fún mi jọ. Ẹ̀pẹ̀yà
Baby,
ìlọ́yà nìyẹn torí pé ọ̀nà fún báyìí òun lọ́nà ọ̀run.
mo mọ̀ gbọ́nà fún mi lọ́rùn. Àmọ́ ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ. Àwọn boys ẹ sọ nǹkan kan fún mi. Àmọ́ torí pé ó ti rẹ̀ ẹ́ lánàá bó ṣe dé ni mi ò ṣe lè bá ẹ sọ. Ni mo ṣe fi sí àárọ̀ yìí pé tó bá ti ń lọ ibi iṣẹ́ máa bá ẹ sọ. Wọ́n ní suddenly àwọn lọ, ó kàn ní káwọn dédé park lójijì níbi tí èrò pọ̀ sí láàárín ọjà. Ó dẹ̀ dọ̀bálẹ̀. Mo ní àá, ó dọ̀bálẹ̀. Kí ló ń dọ̀bálẹ̀ fún? Mi ò understand. Ṣé talk to me. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú dọ̀bálẹ̀ láàárín?
Ẹ bíbí sọ fún mi, nínú àwọn méjèèjì, ta ló sọ fún ẹ pé nǹkan ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? No, you just talk to me. Ṣé tòótọ́ ló dọ̀bálẹ̀ ni?
Ó sì ṣẹ́mi, come here.
Just èmi mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ bọ́ síbẹ̀ fún mi.
Boss.
Ọdún báyìí. Ọdún báyìí.
Yeah, ọ̀rọ̀ tí ẹ sọ fún mi lánàá.
Ọ ẹ̀jẹ̀ nínú ẹ̀ méjèèjì gbọ́dọ̀ ti pé tí wọ́n ti jáde lọ síta àbí tí wọ́n síbi iṣẹ́ àti outing, Ẹ máa fi ìyàwó mi fi bàǹtà ṣe ń ta nínú ilé.
Wọ́n sọ̀rọ̀ fún mi, but àná yẹn strange sí wọn lọ yìí sọ fún mi. Kí ló ń fẹ́ sọ fún mi? Kí ló fẹ́ Fèmí àti wọn pọ̀? Ó yẹ sọ̀rọ̀ náà. Ẹ̀ẹ́dẹ̀ ń wò.
So ibẹ̀ méjì tá a sọ fún yàrá mi pé èmi bọ́lẹ̀ ní mọ́tò, èmi dọ̀bálẹ̀ láàrin ẹ̀rọ èmi sì fídíò mi, tá a sọ fún tá a sọ lè méjì.
Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ náà, ṣe bẹ́yìn lẹ sọ fún mi.
Ok, ọ̀rẹ́ ti yé mi.
Ẹ lè sọ̀rọ̀ ni.
Ọ baby, ṣé kí wọ́n lè sọ̀rọ̀? Ṣé kí wọ́n lè sọ̀rọ̀?
Ó strange.
Àwọn guys husband gbàgbọ́dẹ̀ fún mi ní máa ọ̀ yìí wọ́n kó lórí ẹ̀ máa ń dẹ̀ fúnra mi. Take care.
Because mo mọ̀ pé tó ní respect ni o lè rẹ́ àgbàlagbà kó kí wọn kí wọ́n ní mí nìyẹn.
Láti wọ́n tẹ̀lé mi.
Ẹ wá sọ tó ń ṣe ẹ lè sọ lójú ọlọ́rọ̀. Bẹ́ẹ̀ ṣe máa ń da lérú nìyẹn.
Yeah, yeah, yeah.
Ọkọ tèmi ò ṣe tó bàjẹ́, ó ní respect.
Ayé yìí ò lé.
Mi ò tiẹ̀ rọ́kadà mi báyìí.
Àwa la sáyé lógún.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ ra àwọn ọmọ yẹn ni.
Bẹ́ẹ̀kì scarce gan ẹ̀. Ọmọ ẹ̀ dẹ̀ fáyé o.
Ọlọ́run ó set.
Wo nǹkan tó ń ṣe mí nísìnyí ò ṣọmọ. Owó, owó, owó ni mo need. Owó, owó.
Ẹ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ bẹ̀rẹ̀, ṣé nǹkan tẹ́ máa ń láìkọ́ nìyẹn ni?
Mo máa ń like ẹ̀, but pastor sọ pé kí n má ṣọmọ throughout this year.
Mi ò láì nǹkan tẹ́ máa ń ṣe jàre, ẹ bẹ̀rẹ̀ nìyẹn. A rí nǹkan tẹ́ láìkí ní ìṣẹ́ tó wá ń ṣe àmà àmà.
Àwọn ilé ìbọn ṣe ń wò bí ọdẹ. Wọ́n máa wòyàn bí pé wọ́n rí yóò rí. Rubbish. Rádaràda. Tẹ̀wé lè tó dúdú, ó dúdú kò ní gbàsẹ̀.
Ẹ má fọkọ̀ náà, ẹ gbé fún ọmọ.
Mi ò ṣọmọ, owó ni mo fẹ́, owó, owó, owó.
Ẹ má ṣe báyìí mọ́. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀kì kan ló ń bọ̀ lọ́kàn yìí o, ká gbé nǹkan ta ni lọ. Mi ò fẹ́.
Kò sí nǹkan kan, kò sí.
Mọ́tò kan ló ń bọ̀, bóyá ó fẹ́ yà sí ibà yìí.
Àti ẹ̀mọ́. Òun náà wá tún slow down báyìí.
Hello. Reverse, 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 reverse. Pàṣẹ, pàṣẹ, pàṣẹ yìí.
Ṣé ẹ mọ̀ wọ́n ni?
Ẹ má pààkì síbẹ̀ yẹn o, ibẹ̀ yẹn ò dáa o.
Àwa la sáyé lógún.
Òbí ti pọ̀ jù gan.
Àgbòbórógbó tóbi nínú bó ṣe lé àgbà òkété forí òkìtì
Ó tún pààkì síbẹ̀ yẹn kò máa ń gbọ́ràn.
Mi ò bínú, bóyá ẹ mọ̀ wọ́n rí ni ló jẹ́ kẹ́ni ẹ̀ sọ̀kalẹ̀.
ṣe yẹ̀ wò.
Mi ò mọ̀ rí o.
Bọ́mọdé bá dé nínú ẹ̀rọ àbá. Mọ́rọ̀rọ̀ mọ́rọ̀rọ̀ mọ́rọ̀rọ̀. Àti la ẹ̀dá ó dógún.
Ẹ́ ẹ́
Onílé
ó má dọ̀bálẹ̀ ni.
rí yẹn ò gbọ́dọ̀ pàtó ṣe.
Bọ̀dá yìí.
Lẹ́yìn Ọlọ́run
Yé Instagram live. Ilẹ̀
sagbára kankan.
Uncle.
aláìkò fẹ́ fara jàre.
Ẹ stop ẹ wo ló ṣe.
Instagram live.
Tó bá ti ṣoògùn owó báyìí máa ń ṣe nìyẹn o.
Stop ẹ.
Kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Ẹ stop, ẹ stop. Kí ló ṣe yín? Ẹ stop, ẹ stop.
Ẹgbẹ́ kó oṣù kúrò jàre.
Ẹ stop.
Kí ló ṣe? Ẹ sùn jọ ẹ bọ́gà yín ṣe ṣe bí wèrè ni.
Mi ò expect irú eléyìí.
Money ritual life lélẹ́yìí o. Jíbọn inú bọ̀bọ̀ yìí. Ah, mo sọ fún ẹ.
Ọwọ́ wọn ò mọ bó ṣe wà yẹn.
Mo sọ fún ẹ. Ẹ Instagram live.
Èèyàn máa ń bẹ̀rù àwọn eléyìí.
Ẹ dúró síbẹ̀ ń gbà ẹjọ́ ń lọ ni.
Ẹ stop ẹ.
Lèbi táyé lórúkọ wọn ló bá. Àtọ̀ mami orúkọ ìsọ̀dá.
Ẹ dúró síbẹ̀ ń gbà ẹjọ́ ń lọ ni.
Ẹ stop ẹ.
Oró ní sàn ó ní ara pani tewé tewé.
Ó ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé.
Bọ́mọdé bá débi ẹ̀rù ẹ̀ bá bà á. Ọmọ ènìyàn kí làwọn aga.
Ó ń bọ̀ bí, ó ń bọ̀ bí, ó ń bọ̀ bí, ó ń bọ̀ bí, ó ń bọ̀ bí.
I know, and I know, kò ságbára kan tó jọ lọ́run lọ. Lẹ́yìn Ọlọ́run ẹ̀, lẹ́yìn Ọlọ́run kò ságbára kan. Lẹ́yìn Ọlọ́run ẹ̀, lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run.
Ah! Life mi ò rí rí. Fine boy bó ṣe wà yẹn. Àwọn máa gbọ́ kó máa ṣògùn owó ní eléyìí eléyìí rí.
Báyìí lè ṣe mọ̀ gbógun owó ni.
Owó lélẹ́yìí yára rẹ̀ dúró. Èmi lọ.
Ẹ wo.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Arábìnrin, ẹ jókòó. Ah, Olúwa o. Arábìnrin, gbogbo tẹ́ ẹ sọ pọ́ǹgì wọn yìí ń ṣe, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ torí nǹkan wà tóun rí tẹ́ anybody ò lè rí. Ẹ gbọ́, ó wà láàárín ẹ̀gbọ́n yín àti nǹkan tó ń rí.
Olùṣọ́, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí. Ẹ understand nǹkan tí mo ní ẹ̀gbọ́n mi ń ṣe ni. A ní ẹ̀gbọ́n mi ń ṣe wọ́nranwọ̀nran. Ẹ̀gbọ́n mi ń ṣe bẹni tí ò wà alright rárá torí mi ì understand wọn. Ẹ̀gbọ́n mi kò lè dédé wà láàárín títí báyìí. Ẹ̀gbọ́n mi kò lè dédé dọ̀bálẹ̀ láàárín express pàràrà. Wọ́n máa pariwo àmì àṣẹ, àmì àṣẹ. Ẹ wo ọjọ́ bíi mẹ́ta kan tó kọjá ń bíbá yìí ni mo kò dédé rí ilé ẹ̀mí àtàwọn ọ̀rẹ́ mi àjọjókòó à ń sọ̀rọ̀. Bí ẹ̀gbọ́n mi ṣe dédé wá dọ̀bálẹ̀ sáàrin wa nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní pariwo àmì àmì àṣẹ. Àwòdì rẹ nìsín.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Àmì tẹ́ ẹ sọ pé ń ṣe yẹn, bó ṣe yẹ kó rí gangan ló ṣe ń ṣe. Ẹ gbọ́, torí gbogbo bó ṣe ń dọ̀bálẹ̀ láàárín èrò tó ń dójú ti ẹ̀yin, ìyá wọn ló ń yọ sí wọn. Ẹ gbọ́, wọ́n ń yọ sí wọn tó ń ṣàdúrà fún wọn ní kíkan kíkan pẹ̀lú ìnira. Ó dẹ̀ gbọ́dọ̀ máa ṣe àmì kí igi ọlà wọn ń kọ́ kó lè máa pọ̀ sí i, nítorí pé ìyá wọn lọ́lọ́tọ́ fi ṣe igi ọlà tó fi ṣe owó.
Ó dá mi lò mọ́ mi. Mọ́ mi wà nínú ìnira. Abájọ. Ibi ilẹ̀ wà. Kí ló dé tẹ wá dúró síbí báyìí tẹ́ ẹ̀ ń sunkún? Máàmí, ẹ lọ fọwọ́ rọrí sùn.
Mi ò lè sùn, kò lè yé ẹ.
Máàmí,
Mi ò ráyè gbé, mi ò tún rọrùn wọ̀.
máàmí, máàmí, ẹ lọ sinmi.
Mi ò tí ì lè sinmi, wọ́n sì bẹ̀ mí níṣẹ́.
Máàmí, ta lẹni tó bẹ̀ yín níṣẹ́kíṣẹ́ báyìí?
Kò lè yé ẹ, kò lè yé ẹ, kò lè yé ẹ.
Ah, máàmí. Ah!
Hallelujah. Ṣé ẹ rí bọ́rọ̀ Ọlọ́run ọba ń kọ́ kì í tà sí. Ìyá yín ò rọrùn wọ̀, kò dẹ̀ ráyé gbé. Níṣe ló ń ṣiṣẹ́ ní kíkan kíkan fún owó kẹ́gbọ́n yín lè ráyé gbé. Òun lẹ ṣe sọ pé wọ́n ń yọ sí yín lójú àlá pẹ̀lú omijé lójú. Àbíamọ.
Ah! Ah! Olùṣọ́, olùṣọ́, ṣẹ́rí ìkórìtà tàdé. Mo ready àti ṣe anything. Olùṣọ́, ìyá mi ò ní sinmi. Obìnrin ni mí, obìnrin ni mí. Mo dẹ̀ mọ̀ pàtàkì òbí lára ọmọ. Lẹ́yìn Ọlọ́run ọba nínú ayé ọmọ, àwọn òbí ẹ̀ ló tún kù. Pàápàá jùlọ ìyá tó dẹ̀jẹ̀ sí lójú. Ẹ wo olùṣọ́, mo ready àti ṣe anything kí ìyá mi bá lè sùn re, kó lè fọwọ́ rọrí, kí ó lè ní peace of mind. Olùṣọ́, I am ready to do anything. Anything tó bá fẹ́ bàjẹ́ kó bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò sí nǹkan tó ṣòro níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀nà méjì ló pín sí.
Ọ̀nà méjì.
Ẹ̀sùn ọ̀nà méjì ni. Tá a bá tún kan ṣe, ìkan á bàjẹ́.
Ẹ wo olùṣọ́, tó bá fẹ́ bàjẹ́ kó bàjẹ́. Ní kòríta tí mo wà, anything tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Kò kàn mí o, ẹ wo, a ti dé ojú ọlọ́mọ ò tó báyìí. Tí kò tó ti lè mú kẹ́gbọ́n mi tó lè lò yá wa láti fi ṣògùn owó. Ẹ wo mi nǹkan kíkan tó bá máa dá sílẹ̀. Kí ìyá mi ṣàtìṣe kí ni kó ti rọrùn wọ̀, kó ti ráyé, kó rọrùn wọ̀, kó lọ sí mi, káráyé ní mọ́.
Ọlọ́run ọba ṣì wà lókè. Nǹkan tó bàjẹ́ kọ́, ó sì ti tún ṣe. Ṣùgbọ́n ọwọ́ yín ló wà.
Ọwọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ mi ibi tí báwo, olùṣọ́?
Tá ẹ bá fẹ́ ká tún ṣe, kí ìyá wa lọ sinmi, kó fọkàn balẹ̀, kó yé sáré kiri mọ́, kó yé yọ mí lójú. Orí òkè lẹ́ lọ. Ẹ wà ní orí òkè fún ọjọ́ 7, àwẹ̀ àti àdúrà. Ẹ ẹ̀ ní jẹ nǹkan kan, ẹ ẹ̀ ní mu. Àdúrà ní kíkan kíkan fún ọjọ́ 7. Ìyẹn ńkọ́ la máa fi kẹ̀yìn ìyá àti ọmọ síra wọn, tí ìyá máa fi fẹ̀dọ̀ lórí òróǹro tó máa sùn.
Ṣé pé tí bá ti lè lọ sórí òkè pẹ̀lú àwẹ̀ àti àdúrà fún ọjọ́ 7 àti àdúrà kíkankíkan, wípé máa ìyá mi àti ẹ̀gbọ́n mi, ẹ̀yìn wọn máa kọ síra wọn báyìí, ó máa lè ráyè sùn, ó dẹ̀ máa rest in peace.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìyá sùn re, á sùn re.
Mo ti ready. I am really ready. I'm ready. Ẹ wo ìyá mi, around ìyá mi. I'm ready.
Ọmọ ènìyàn kìlà mú wága. Yeah, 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 yeah. Ayé yìí ò lé o. Àwa la sáyé lógún. Àgbò burúkú tóbi nù ń bó ṣe lé àgbà òkété forí òkìtì ṣe yẹ̀ wò. Bábọ̀dé bá débi ru ẹ̀rù àbá. Mọ́rọ̀rọ̀ mọ́rọ̀rọ̀ mọ́rọ̀rọ̀. Àti la ẹ̀dá ó dógún.
Lílọ ló ń lọ yìí o. Ọ̀sẹ̀ kan péré ló dá fún mi kó máa dé. O ò ní dọ́hùn tó ń sìn kí UK lọ́dún kó lọ lọ 2 weeks o. Má fojú mi sọ́nà o.
Oh baby, wọ́n tẹ́ mo ti miss mi o.
Mo ti miss ẹ.
And after all, kí ni wọ́n àjọkò ṣe ní UK? Nígbà tí bí mi ò nílé. Nǹkan débẹ̀ yẹn táwọn ọmọ yẹn ń ṣe nǹkan wo láàárín ìjọ kan síjọ́ kejì. Ọjọ́ kẹta kí wọ́n padà bọ̀ nílé ni. Nígbà tí wọ́n lọ sùn síbẹ̀.
Àtìgbà tó ti dájọ́ báyìí ni mo ti miss ẹ.
Wow. Mi ò ti miss already. Kí ni yóò kọ́ ṣe ní UK? Bí wọn kò mi lè fẹ́ ṣe kí wọ́n rí a week. Ah ah, fẹ́ pa mí ni, wọ́n ní ìyá mi náà.
So tó bá ti dọ̀hún lẹ́sẹ̀kẹsẹ̀ kó pè mí straight up pé o ti land o. Ọlámídé, yeah, let's go.
Yeah, I'm coming.
All right. Lè ti ń sọkọ. Ẹ ah, kí ni gbogbo ilé? Kí ló tẹ ń dọ̀? Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ ń dọ̀bálẹ̀? Ọlá!
Ah! Ah!
Ọlá, kí ni gbogbo mi ni?
Ohun ayé abáyé lọ.
Ọ̀tún lọ́la.
Ta ni?
Ẹ ló ṣe ẹ mẹ́ta ojú yìí fọ́ ni.
Ọlọ́run nìkan
Ẹ lọ nígbà tí màá fi dúró sí ìbàyìí sí.
gbogbo bó
Ọ̀dọ̀ lọ ọ̀sẹ̀ bíi àpíàn.
Ta ló disappear?
Ọ̀ ti gbowó lọ náà.
Ọlọ́run náà ló ti fẹ́.
Stop it now, mummy ti kú ti pé náà, kọ́ ló ń dẹlẹ̀ fẹ́ ní ire tó kú.
Wọ́n bí kò lè yí wọ. Tó yẹ ẹ́ sìn. Mọ́ bẹ́ẹ̀
I need to.
Ènìyàn
sọ̀kọ̀ dáre. Ah! Wọ́n yẹ dín yẹn lásán. Wọ́n yẹ dín yẹn dọ̀bálẹ̀ yẹn. Àjẹbàjẹ́ bóyá fún mi.
àti rí
Ó máa wọlé, máa wó, máa bùjẹ́, máa bù dànù.
àtòrí ọ̀rọ̀ ayé àwọn òpọlọ lé wọn.
Wọ́n á dọ̀bálẹ̀ fún ọkọ̀ yìí sí mi báyìí. Ah! Ayé olùkọ́ yìí sí wa o. Ayé olùkọ́ yìí sí wa o.
No, stop.
Ẹ́
Ọlámídé, stop. Kí ló ń ṣe ẹ́ now?
Àdìyà, no stop.
Eh?
Má ní kí n dákẹ́ o.
Ah, no, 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 stop.
Má ní kí n dákẹ́.
Go stop, Ọlámídé.
Má ní kí n stop. Má ní kí n stop.
Ọlámídé, stop.
Ẹ́ ṣe ẹ dákẹ́.
Ẹ wá, kí lè fi ṣọkọ mi? Kí ni kò.
Àṣebí àṣebí
Ojú ìwé dúró. Bọ́yẹ̀ dúró.
Look at my face.
Abeg fọlá fọlá mi.
Ọlámídé.
Just gbọ́gi dúró. Oh yeah, just gbọ́gi dúró.
ayé lábọ́ láyé la ó fi sí.
Ah!
Double decker.
Tèmi bá mi.
Double decker.
Tèmi bá mi, Ọlámídé.
Ojú mẹ́jọ ló ní. One, two.
Mọ́ pẹ́ ò bóyá
Ẹ bá mi mú ẹ. Ẹ bá mi mú.
ohun àbáṣe sílẹ̀ là ó lọ jẹ́jọ́.
Ah, yeah! Ọlá, wojú mi. No, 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 don't do this to me.
Àbíamọ gbọ́rọ̀,
Tó bá súnmọ́ mi.
Ọlá!
Tó
Yeah!
àbíamọ
bá súnmọ́ mi.
Yeah!
gbọ́rọ̀ ọmọ
Máa jọ yín lójú.
Ẹ bá mi lé mú. Ẹ bá mi mú. Ọ̀nà. Ẹ bá mi mú ọ.
Ilé títa ẹ lórúkọ wọn ló bá. Àtọ̀ mami orúkọ ìsọdá. Ògbóró ní sọ̀kò ní ara pani tewé tó. Bọ́mọdé bá débi ẹ̀rù ẹ̀rù àbá. Ọmọ ènìyàn kí làwọn aga. I know and I know kò ságbára kan tó jọ lọ́run lọ. Lẹ́yìn Ọlọ́run ẹ̀, lẹ́yìn Ọlọ́run kò ságbára kan. Lẹ́yìn Ọlọ́run ẹ̀, lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run